Aláwọ̀ dúdú mọ̀ ni. Mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àpótí ẹ̀rí là ń sọ. Agbàgbé pé lórí ó sí àpótí ẹ̀rí, ọ̀sà àpótí ẹ̀rí, ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín bóde, wọ́n ń gbé àjọ Oríyọmí Hamzat ṣépè. Kí ló fi deserve èpè? Wàláì, Oríyọmí ò deserve èpè.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Lẹ́yìn kíkí Ọlọ́run àti ànábì Muhammad Lawal Adesina, mo kí n gan. Ẹ jẹ́ bá mi sí à prógámù yìí, ẹ bá mi sí àrẹ gẹ, ẹ bá mi like ẹ. Ìṣẹ́jú tí mo ní lórí ètò yìí ọ̀pọ̀. Àwọn èèyàn ni wọ́n ń pè mí lọ́tùn lọ́sì, ọkùnrin ń pè mí fún, Kìrìsìtẹ́nì ń pè mí. Alájọ Ọ̀nà Òdodo TV, ọ̀rọ̀ àpótí ẹ̀rí pẹ̀lú Alájọ Oríyọmí Hamzat, sẹ́ẹ̀rí ni àbẹ́ ẹ̀ gbọ́ sí? Kí ló tẹ̀ sọ sí? Mo ní mo rí, mo dẹ̀ gbọ́, àmọ́ èrò tèmi yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ń sọ ni ló jẹ́ ń dákẹ́. Ẹnìkan ló wá já mi ń kẹ́sẹ́, èrò yìí tó yàtọ̀ olódodo ní ó yẹ ká ẹ sọsọ jẹ́sàn tí yìí. Mo ní ọ̀rọ̀ la máa ń kó dànù, àbá ni wọ́n máa ń kó dànù, ìkálábà dànù. Gbogbo tó dẹ̀ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ náà rè pátá láyé. Bẹ́ẹ̀ bá sọ ọ̀rọ̀ kalẹ̀, gbogbo èèyàn kan ní ó lè yé, àmẹ́ tó bá lóye ọ̀rọ̀ olóye ó yé olóye. Àmẹ́ni tí ìfẹ́ nú bá ń bẹ lára rẹ̀ tẹ́lẹ̀, ó ṣeé ṣe kó má gbọ́ yé. Mo kí tọmọdé tàgbà, mo kí ọkùnrin àtobìnrin, mo kí mùsùlùmí, mo kí Kìrìsìtẹ́nì, èèfù mo kí oníṣẹ̀ṣe, pàápàá jùlọ mo kí àwọn kérúbù and séráfù ní pàtàkì jùlọ, sẹ́mi pé yóò ní tó yéèyàn nípa ẹ̀sìn ẹlẹ́sìn. Mo kí gbogbo tí jẹ́ àwọn ìjọ Kìrìsìtẹ́nì tí ètò tiwọn, tí ìlànà ìjọsìn wọn bìlọ́ǹgì sí àpótí ẹ̀rí. Ọlọ́run dúró tí wọn, Ọlọ́run ní fi wá sílẹ̀. Mo kí Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, ìdààmú kéré ó tóbi, Ọlọ́run níjọ́ tó sí ọlọ́àpínlẹ̀ alukurian. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń wọlé, ẹjọ́ bá mi sí à prógámù yìí. Gbogbo tí mo fẹ́ lò bóyá ní òpin 20 ìṣẹ́jú, ẹ rí i pé àyílà ti tó tán, ti ṣe aago 2. Ọ̀rọ̀ àpótí ẹ̀rí kò sàpótí ẹ̀rí pẹ̀lú Alhaji Abdulrahman Oríyọmí ọmọ Hamzat. Alhaji Oríyọmí, gbogbo tí dààmú bá rí ọ̀sọ̀ rẹ̀ ẹ̀dà kò ní dọ́dọ̀ yín, ọlá àpọ́nlé alukurian. Ọ̀rọ̀ àpótí ẹ̀rí, sóríyọmí jẹ̀bi àbí ó jẹ̀bi? Sóríyọmí ṣàṣejù àbí ó ṣàṣejù? Yorùbá ní ẹ̀fẹ̀lẹ̀ kíbò sílẹ̀ ẹ̀fẹ̀lẹ̀ bá níjò. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń gbára ta lórí àpótí ẹ̀rí Alhaji Oríyọmí gbé lọ sí Àgídìgbò àtàwọn ọmọ wọn. Ojú kan lè fi ń wo ọ̀rọ̀ yẹn ni o. Ó yẹ ká mọ̀ pé látijọ́ tí Alhaji Oríyọmí Hamzat ti ń ṣe prógámù ètò èyí tí adẹ́dàá ṣẹ̀dá yàn án, ọ̀rọ̀ tí wọ́n bá fi lọ kò ní dá sí i. Ṣé kò ní Ọ̀dẹ́wálé, inú mi dùn pé àmọ́ ẹgbẹ́ mi ò sí inú àbá àti criticize. Wàláhì tàláhì rọ́bùlì kàába, torí ìgbàgbọ́ tèmi ní pé Olódùmarè alágbára kápá, tó bá jẹ́ pé Ọlọ́run fẹ́ kí gbogbo ayé ó jẹ́ mùsùlùmí, ó máa kírètì ẹ̀ tí ò ní sí Kìrìsìtẹ́nì, kò ní sọ níṣẹ̀ṣe. Olódùmarè alágbára dẹ̀ kápá, tó bá fẹ́ kí gbogbo ayé ó jẹ́ Kìrìsìtẹ́nì, Ọlọ́run kírètì ẹ̀, kò ní sí mùsùlùmí, kò ní sọ níṣẹ̀ṣe. Olódùmarè alágbára dẹ̀ kápá, tó bá fẹ́ kí gbogbo ayé ó jẹ́ oníṣẹ̀ṣe, tí ò ní sí mùsùlùmí, kò ní sí Kìrìsìtẹ́nì. Allahu alamu bí muradi ibi sálíkà ń tá a fi lajú bá Islam, àbá Kìrìsìtẹ́nì, àbá oníṣẹ̀ṣe, ọlọ́mọ ètò ẹ̀. Mo mọ̀ nípa ìlànà mi, wàláì mùsùlùmí ni mi, àfáàdẹ̀ ni mi, mi dẹ́ sáfà àtìsà, mi sáfà bíríkìlà, mi sáfà mẹkálíkì. Àmọ́ ọ̀rọ̀ lórí àpótí ẹ̀rí, mú kí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ń gbarata, ó yẹ kẹ́ ẹ gbarata, ó yẹ kó du àwọn tí dùn. Àmọ́ tá a bá rò jinlẹ̀, ọ̀rọ̀ àpótí ẹ̀rí tẹ́ ń sọ yìí, ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí o.
Ó ní alhamdulilayi, dókítà mú rìsọ́ọ̀tì wá. Wọ́n ní dókítà sọ pé kò sẹ́jẹ̀ lára ọmọ yìí mọ́, àmọ́ mò ń sọ ọ̀kan dì í. Èmi ò nígbàgbọ́ pé pásítọ̀ ló pa ọmọ mi, nígbàgbọ́ pé àpótí ẹ̀rí ló pa ọmọ, àmọ́ tí wọ́n ní inú abímọ kú ò ní dùn. Bàbá àtìyá tọmọ wọn kú, à kò sí ń tẹ̀mí wọn ò lè máa sọ fún wọn. Àwọn ènìyàn aláwọ̀ dúdú mọ̀ ni. Mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àpótí ẹ̀rí là ń sọ, agbàgbé pé lórí ó sí àpótí ẹ̀rí ọ̀sà àpótí ẹ̀rí ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín bóde wọ́n ń gbé àjọ Oríyọmí Hamzat ṣépè. Kí ló fi dìsáàfù èpè? Wàláì, Oríyọmí ò dìsáàfù èpè. Bí kéèsì bá wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n bá fẹ́ ṣèwádìí, kọ́dà tó bá jẹ́ pé ilé àfáà ni wọ́n lọ, tí wọ́n bá bá Kùránì nínú ilé rẹ̀, Alukurian tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ni, àpótí ẹ̀rí ìṣe báwa kan la bíùdì ẹ̀. Òótọ́ ìmísí Ọlọ́run bẹ́ẹ̀, àṣì Ọlọ́run bẹ́ẹ̀, mi ì lè fẹ́, mi gbọ́dọ̀ fẹ́nu useless yẹ, torí pé pàtàkì ni lọ́dọ̀ àwọn tí ìjọsìn wọn bí lọ́gì mọ́. But màá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká rò ó wípé tí ọba nídìí obìnrin ìjẹ́kúmọ́lú kí wọ́n tó lọ láǹfààní àti kí wọ́n fẹ́ gbàpò tí ẹ̀rí nǹkan kan ló bì. Kò pọ́sibù kó Oríyọmí ọkàn ló ṣe garaga, kó lè kọjá lọ ṣọ́ọ̀ṣì, kó sì máa lọ gbàpò tí ẹ̀rí, kó máa lọ kó báíbù, kó máa lọ gbé tábìlì. Kò pọ́sibù. Likulli makani makọlu wà likulli makọlu makani. Ní Yorùbá fi ní tí ọba nídìí obìnrin ìjẹkúmọ́lú, ìbáṣèmi ìbáṣewọ kì í jẹ́ ká dá kósókó alẹ́ sínú oko aláìrojú. A rí ìpè ní ọ́fíìsì Hájì Oríyọmí Hamzat, àìmọye kéèsì ló ti ní í ṣe pẹ̀lú àwọn àfáà. Tálá Hájì Oríyọmí ó pe àfáà náà wá, alhamdulilayi. Inú ilé wa nílọrin, bàbá wo òkúta gidi, ìkànnú ara àwọn àfáà wa níbẹ̀, kéèsì kan ní í ṣe pẹ̀lú ọmọ akéwù wọn tó kú nílọrin, táwọn ará Èkó retí ẹ̀ tí wọ́n rí. Wọ́n mú ọmọ, fi ọmọ yẹn lé mọ́tò, wọ́n dé bọ́yá Ọ̀yọ́ àbógbòmọ̀ṣọ́, ẹni ọmọ yẹn bọ́ọ̀lù àwọn àrímọ́. Wọ́n ìfáìtì àfáwọn àgbà láti ìlú Ìlọrin nínú ilé bàbá wọn òkúta gidi wá sí Oríyọmí Hamzat. Odidi èèyàn ni wọ́n ń wà. Àfáwọn gbọ́dọ̀ sọ pé àwọn ò ní wà. Wọ́n dẹ̀ wọ́n dẹ̀ ṣàlàyé Hájì Oríyọmí, wọ́n dẹ̀ gbàdúrà pé Ọlọ́run jàre, alhamdulilayi, wọ́n padà rí ọmọ náà. Mo rọ gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo ti sọ fún yín ti pé ẹ jẹ́ á lọ ìfáìtì ìfẹ́ àti ṣọ̀kan. Tó bá jẹ́ pé ìwọ lọ́wọ́ à ń kọ́ dísẹ́ tí bàbá ọmọ yìí àti ìyá ọmọ yìí wà, àbí tó bá jẹ́ pé èmi ni mo wà ń kọ́ dísẹ́ tí bàbá ọmọ àti ìyá ọmọ yẹn wà, sápò tí ẹ̀rí yẹn máa tóbi lẹ́mìí ẹ̀ ju ẹ̀mí tó waste dànù lọ. Àpótí ẹ̀rí yẹn kò lè tóbi lẹ́mìí ẹ̀ tó ẹ̀mí ọmọ rẹ tó waste. Ìyẹn náà ní í ṣe àwọn òbí ọmọ yẹn. Ó yẹ ká mọ̀ pé mi sínú àbá àti criticize, àmọ́ bẹ́ẹ̀ yẹ bá ṣe fò ní ẹjẹ́ lẹ́kú ẹ. Èyí tí òjò fẹ́ dá sí ni pé mo ráwọn Kìrìsìtẹ́nì kan, èèyàn Oríyọmí o, kíní kan sí ọ lórí kíni àti kíni. Ọlọ́mọdé àdáràn, méjì àrí wàhálà, mọ́dẹ̀dàmú sí wa. Bí case bá ká àfa àkẹ́nìsìn, wọ́n wá lọ kó tí a nú ilé rẹ̀, sáwọn aṣọ yìí pọ̀ tí a lọ kó Kùránì nínú ilé rẹ̀, wọ́n ti dáná. Tí ò bá nídìí, kí lọ́lọ́pàá fẹ́ lọ chájì inú ilé àfa fún? Tí ò bá nídìí, ẹ sọ fún mi ní àwọn bàbá ọmọ yẹn táwọn á máa àpótí ẹ̀rí kọ̀dẹ̀ sí, kì í ṣe pé bá ń bẹnu àpótí ẹ̀rí, àmọ́ tí èṣù yà sí wọn lẹ́mìí nìyẹn. Torí Yẹmí ọba síbẹ̀ yẹn, gbogbo yí ara ayé náà ní òbóde pé à Oríyọmí ọ̀dẹ̀ tírìtì case normal. Ẹ̀yìn ìyẹn jọ tọrọ bá ti ṣẹlẹ̀, ẹ má jẹ́ aṣọ pé bí ṣe ọ̀tí láti máa dájọ́. Ọjà Oríyọmí tó wá bóde gẹ́gẹ́ bí ọmọlúàbí tó náà criticize ẹ̀sìn, tó dẹ̀ fi àlàáfíà, ó dẹ̀ tó bẹ́ẹ̀bẹ̀ wípé ẹ má bínú. At least yọ̀rọ̀ yọ̀ kan o, kò fògùn ojú lẹ́nu yẹn kan o. Wọ́n lọ gbé case yẹn bá lọ́fíìsì ni. Tó bá dẹ̀ jẹ́ pé ẹjọ́ táwọn tí wọ́n rò tí wọ́n bá rojọ́ kan àpótí ẹ̀rí, kò sí nǹkan kan tó kan Oríyọmí Hamzat lórí àpótí ẹ̀rí. Wàláì, nígbà tí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ẹ̀mì yìí pé àpótí ẹ̀rí wà nù tẹ́ fi ń ṣe ìjọsìn, ọwà nù tẹ́yìn ń lò fún sìmẹ́ǹtì ìjọsìn yín. Nígbà tẹ́yìn náà ti ń gbọ́ yẹ kẹ́ ẹ ti gbégbèsè. Wàláì, yẹ kẹ́ ẹ ti gbégbèsè náà. Ó yẹ kẹ́ ẹ ti gbégbèsè. Kò sírú àtúnṣe tí ẹjẹ́ Abdulrahman Oríyọmí Hamzat lè ṣe tí wọ́n bá jẹ́ káwọn òbí ọmọ yẹn ó rí àpótí ẹ̀rí. Èyí tí ń bẹ lórí ẹ̀mí wọn pé àpótí ẹ̀rí lọ́pọ̀ ọmọ àwọn iná ni wọ́n ló máa wà lórí ẹ̀mí wọn. Ájò Oríyọmí Hamzat gan ran bàbá yìí lọ́wọ́ ni, pásítọ̀ yìí. Ó ràn lọ́wọ́ nínà. Ó ràn wọ́n lọ́wọ́ nínà. Jẹ́ kí n block ẹ. Aṣíwájú, mo rí pé dìde ní bẹ lára rẹ, ó tún wá mọ́ láyé ẹ tó fi kú. Ó tún wá mọ́. Èpè ló mú wà àtàwọn fámìlì ẹ̀ ìmọ̀ bí wèrè tí ń gba wájú. Mo ti sá wèrè ń blọ́ọ̀kì eléri burúkú ọmọ àrànkìrìn tí ọ̀rẹ́ níbí. Torí náà mo rọ gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì látòkèdókè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù. Àdúrà ní ká máa ṣe, ká dẹ̀ máa bẹ́ lọ́hùn kọ́nà mọ́fẹ̀mí pẹ̀lú yín ṣe kò ń gé aburú. Kọ́nà mọ́fẹ́ wá ṣe kò ń gé aburú. Aláàjì Oríyọmí náà dẹ̀ máa gbìyànjú àti adjust. Mi ní fẹ́ kẹ́ ẹ jẹ́ torí ọ̀rọ̀ yìí, èmi ti ń rí i pé ó ti fẹ́ dàbí àgbẹ̀ ti fẹ́ jẹ̀ mọ́ àwọn case kan tí ń bẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ń dàbí bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́ lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Lẹ́mi ẹ jẹ́ kí n lọ straight, mi ìmọ̀ràn pa. Ẹ jọ, torí tọ́lọ́hún àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ á lo ìfẹ́, kádò lo ìṣọ̀kan. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ni Jimoh Ahmed olórí burúkú ni lọ́jọ́ sáwèrè rẹ̀ ń block. Kò sí ọ̀nà kankan, kò sátúnṣe kankan torí Yọmí lè ṣe torí Yọmí ọba pé kí wọ́n lọ gbé àpótí ẹ̀rí yẹn. Wàláhì, ẹ̀mí àwọn bàbá yẹn ò ní balẹ̀ o. Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ pé o. Tó bá jẹ́ pé case yẹn náà station ni wọ́n bá kó lọ, bójú dídí èèyàn ọlọ́pàá gbé kámẹ́tì sọ̀rọ̀ àpótí àfà. Case ẹjọ́ tí wọ́n rò kalẹ̀ yìí, ọkàn àpótí ẹ̀rí ńlọ́fà. Tí ó bá kan àpótí ẹ̀rí, kí lórí Oríyọmí Hamzat bẹ́ẹ̀ débi bá débi àpótí ẹ̀rí, kí lọ́kàn pẹ̀lú àpótí ẹ̀rí? Bọ̀tí ńgbà tí bàbá yìí ó rojọ́, ẹjọ́ tí bàbá ọmọ yìí rò ní í ṣe pẹ̀lú àpótí ẹ̀rí, tí wọ́n bá wá gbé kẹ́mi bàbá yẹn lè clear. Wàláì, kẹ́mi bàbá yẹn lè ṣe kí ni kó lè clear. Àtẹ̀mí àti ní kájọ kún fún bẹ́ẹ̀ lọ́hùn kọ́nà méjì àjọ máa ṣe kòǹgí aburú, kí burúkú ọmọ máa ṣe déédéé àkókò tiwa. Ẹni ó ti kù sẹ́jú kan tí ó kú láyé, ọlọ́mọdé àbá dá nǹkan pọ̀. Ẹni tí ó ti sílẹ̀kùn ọ̀run fún, ọlọ́mọdé àwọn àti ọjọ́ dá nǹkan pọ̀. Ẹ rí i pàwọn ọdún kan wà. Thank you. Olúmídé Dáṣọ Olú, Ọlọ́run ní Faburú sẹ́yìn. Wàláì, mo ti gbọ́n tẹ́ ẹ sọ. Ètí Alhaji Oríyọmí Hamzat tí ó ṣe, tọrọ bá ti ní í ṣe pẹ̀lú ẹ̀sìn tọ́dẹ̀ tóbi bẹ́ẹ̀ yẹn, Alhaji Oríyọmí Hamzat, ìmọ̀ràn ni o. Ẹ máa wá àwọn tí wọ́n bá jẹ́ lídà igun ẹ̀sìn kọ̀ọ̀kan, ẹ kó bá wọn ṣe mítìn náà. Case àáfàá báyìí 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 wọ́n gbé wá, case pásítọ̀ báyìí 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 wọ́n gbé wá. Ẹ ṣe mítìn pẹ̀lú àwọn lídà. Tẹ́ ẹ bá ṣe mítìn pẹ̀lú àwọn lídà, àwọn yẹn gẹ́gẹ́ náà kọ́kọ́ gbégbèsè láàrin 2 to 3 days. Láàrin 2 to 3 days, if o lè jẹ́ Kìrìsìtẹ́nì, o lè jẹ́ mùsùlùmí, because àwọn kan bẹ lábẹ́ sẹ́mẹ̀. Gbogbo ẹni tó jẹ́ leader on behalf religion làwọn wá bí wọ́n ṣe bà ló kọjá. Ẹ gbọ́, Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run ní jẹ́ lulẹ̀. Gbogbo yẹ ẹ̀yin tọ́lọ̀ ti ní ẹgẹ́ ẹ̀ ní ṣubú, gbogbo yẹn tó ti wà lókè ẹ̀ ní wálẹ̀, gbogbo yẹn tọ́lọ̀ ti ní ó tóbi ẹ̀ ní padà kéré mọ́. Tí wọ́n bá ti gbé case dé Àgídìgbò, Ọlọ́run ló fi Alhaji Oríyọmí òfin lọ́lẹ̀ síbẹ̀, kọ̀dẹ̀ ní fàyẹ̀tù ní kíákíá báyìí. Bí mo bá ṣe fẹ́ kí ìgbésí ayé Oríyọmí ó rí, Ọlọ́run jáyé tèmi náà rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tó ti ga, bí n bá ṣe fẹ́ káyé wọn rí, Ọlọ́run jáyé mi ó rí bẹ́ẹ̀. Bí case bá ti dọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat, ìmọ̀ràn ni o. Tàrí pé ó jẹ́ case tó tóbi tó ti ní implication pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹni ó bá gbẹ́jọ́ wá, ẹ̀rí pé gbọ́ ọ̀rọ̀ ẹ̀, ẹ̀yìn fẹ́ẹ̀tì ẹ̀ tí ó fẹ̀sùn kàn, kẹ́ ẹ wá wá ta lẹ́jẹ́ leader on behalf this party. Ẹ lè béèrè lọ́wọ́ ẹ tó lọ́rọ̀ pé ìjọ tí talẹ́ntọ́ jí ọ̀gá yín bẹ̀, talẹ́ntọ́ jẹ́ leader yín. Ìjọ kan ò gbọ́dọ̀ wà kọ́mọ̀ ní olórí. Ìlú tí ó bá ti lólórí, ìlúkìlú ni. Ìjọ tí ó bá ti ní olórí, ìjọkíjọ ni. Ẹ̀fọ́ lè jẹ́ aláàfáà, ó lè jẹ́ Kìrìsìtẹ́nì, ó lè jẹ́ àwọn oníṣẹ̀ṣe. Alhaji Oríyọmí Hamzat, ibi oríire yín dé kò ní débẹ̀ takú sí o. Ẹ sì ní dẹ́ni àná, ẹ dẹ̀ ní tẹnugbó bí ọwọ́. Ẹ wàá gbìyànjú lábẹ́ aṣọ. Yorùbá gẹ́gẹ́ ní gbogbo aṣọ kọ́lá sá lóòrùn. Ayé aláyé lẹ kúkú tún ṣe, ayé tí náà dẹ̀ ní bàjẹ́. Ọlọ́àpẹ́lẹ́ àlùkùrẹ́. Ẹ gbìyànjú lábẹ́ aṣọ, ẹ wà rí àwọn tí ẹ jẹ́ lídà. Ọ̀rọ̀ báyìí báyìí ni wọ́n gbé wá o. Táwọn lídà yẹn ọ̀bá wá rí àtúnṣe ṣe, ẹ gbé síta. Ẹ gbé síta. Tó bá dé ta, àwọn lídà yóò lè mọ̀ pé àwọn làwọn ọ̀kátẹ́bù igun táwọn wà. Ó lè jẹ́ ọ̀rọ̀ alálàáfà, ó lè jẹ́ Kìrìsìtẹ́nì, ó lè jẹ́ oníṣẹ̀ṣe, because àwọn kan dúró, wọ́n fẹ́ ta epo sí aṣọ àlàálàlà. Ọ̀rọ̀ tí ò jọra wọn fẹ́ jọra wọn. Ó bẹ́ẹ̀ nu mùsùlùmí, ó bẹ́ẹ̀ nu Kìrìsìtẹ́nì. Wèrè gẹ́gẹ́ ti pọ̀ nú ẹ̀sìn. Gbogbo ẹ̀sìn tá à ń ṣe, ìjọ ẹni tí ẹ tó gbádùn lọ, ẹni tí ò gbádùn ti pọ̀ jẹ́ tó gbádùn lọ. Ẹni tí ò gbádùn ti pọ̀ ju ẹni tó gbádùn lọ. Àwọn kan ń bẹ nígun ẹ̀sìn kọ̀ọ̀kan, ẹni tí wọ́n bà ló kọjá ni wọ́n ń wá. Ó ń bẹ láàrin Kìrìsìtẹ́nì, ó ń bẹ láàrin mùsùlùmí. Àmọ́ mo rọ gbogbo all the Christian, pàápàá jùlọ ẹ̀yin tí ìlànà ìjọsìn tí bìlọ́ǹgì síbi àpótí ẹ̀rí, ẹ já ṣe sùúrù o. Ọ̀rọ̀ ẹ ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí o. Wàláì, inú abímọ kú ò lè dùn o. Inú abímọ kú ò lè dùn o. Kódà kéèyàn jẹ́ mùsùlùmí, kí wọ́n wá sọ yí pé ọmọ kan lọ sọ́dọ̀ àfáà kan tí àkàn ló sí wò, bọ́dẹ̀ sí bó ṣe sí tí àyẹn wò, inú omi kalẹ̀ tó kú.
Gbogbo tí àti ń bẹ́ẹ̀ nù ní àfa yẹn ní òde station. Wàláì, tí àti wọ́n dá akọ yẹn ti di suspect, ó ti di suspect náà. Gbogbo tí àtàfà yẹn bá ní pálọ̀, ètò ní yàrá, ètò ní sitting room, wọ́n pack gbogbo ẹ̀. Ẹ wo tí àní mo kọjọ yìí, sáré pé tí àní mo kọjọ yìí, tí àlá tó kọjọ yìí, àwọn ètí bẹ́ẹ̀nu cupboard, bẹ́ẹ̀nu cupboard. Ọlọ́mọ fàbúrú tọpa wa. Àdúrà ni ká máa gbà, ká má ṣe kòńgẹ́ wàhálà, ká má ṣe kòńgẹ́ wàhálà, bóyá lórí ẹ̀sìn, bóyá lórí dúkìá wa. Torí náà, gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ń fapá jánu, mo rọ̀ yín, ẹ jẹ́ ṣe sùúrù o. Àpótí ẹ̀rí ẹ̀gbọ́n mi yé kò bọ́lẹ̀ láti sẹ́mọ̀ o. Ẹ̀gbọ́n ẹlòmíì tí ò tí ì lápótí ẹ̀rí ó tún ní. Ẹ̀gbọ́n tí mo sọ, ẹ̀mí tó bọ́ sọnù èèyàn lè rí dá padà mọ́ o. Ẹ̀mí tó bọ́ sọnù èèyàn lè rí dá padà mọ́. Ẹ̀mí tó ṣe kí ni o, ẹ̀mí tó bọ́ sọnù èèyàn lè rí dá padà mọ́. La fi ní láti endorse láàrin ara wa, ká ṣe sùúrù. Àwọn abala ibi tó kan Ajá Abdulrahman Oríyọmí Hamzat ní pé àìbá àmọ́ tírù nǹkan bá ń bá rí báwọn, ẹ ṣiṣẹ́ láàrin àwọn tí wọ́n bá jẹ́ lídà ìjọ kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ báyìí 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 báyìí, àfihàn ní 2 days, ẹ bá ní ṣiṣẹ́ lé lórí, because ẹ méje ká tẹ́ra wa. Tó bá jẹ́ pé station ni wọ́n gbé case yẹn lọ, tí àpótí ẹ̀rí wá wà nú ẹjọ́ tí ń rò, tí wọ́n ro àlùkùránì mọ́ ẹjọ́ tí wọ́n rò, kódà tí wọ́n bá ro ẹjọ́ pé òru Ọ̀ṣun báyìí, àmúyẹ tóbi, wọ́n kò lọ́yẹ̀ ọ̀dà funfun, omi bẹ́nu ẹ̀, inú tó wá wò, òru yẹn àtomi yẹn wọ́n gbé dé station, ó ti di suspect. Ó ti di kí ni mo pé ó ti di suspect. Ẹjọ́ torí tọ́lọ́hún, kò yẹ ká sọ yí pé àwọn ẹlẹ́sìn á máa bára wa jàjẹ́ ẹ̀sìn. Àtẹ̀mí àti àjọdáyé la bá ẹ̀sìn. Alukurani jí kò yé wa lóòótọ́ akọ́ pé inna dina inda Allahi Islam. Àmọ́ kápẹ́ Kìrìsìtẹ́nì bẹ́lẹ̀, ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni o. Ìṣẹ̀ṣe ń bẹ́ wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni o. Látẹ̀síkùtù ní wàràkà ilá yàlámù ọláwò, nǹkan kò lè sí lábẹ́ sẹ́mẹ̀ yìí kọ́mọ̀ sí ìmọ̀ sí Ọlọ́run bẹ́ẹ̀. Kí mi tẹ̀mí pẹ̀lú pé màmá mo lè polówó ẹ̀sìn mi fún ẹ, mo lè júwe Islam fún ọ. Tó bá kádà ẹ̀pọ̀ sí Islam, tó bá wù ọ́, Olùwàgẹ́ sọ fún àníbù àmọ́sàlásá pé innaka la tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha. Ẹnì kankan tó lè fa gidi tìyẹn sójú ọ̀nà ẹ̀sìn kankan ò sí. Ibi tọ́nà bá fẹ́ kó ń kálukú ọ parí ayé ẹ̀sìn ni ọ parí ẹ̀sìn. Bọ̀tí ẹjẹ́ á lo ìfẹ́, ẹjẹ́ á lo ìṣọ̀kan, ẹjẹ́ á pìtì ara wa, ẹ méjì alẹ́tanú. Mọ́dẹ̀ rí ẹlẹ́sìn kejì rẹ bí ọ̀tá Ọlọ́run. Wáì ó sì máa kírètì iná fún mi, èpè mú ọ ní ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Ìwọ làárọ̀ náà sọ tó fẹ́ wọ náà sọ́wọ́ ẹ̀ kọ́kọ́rọ́ wà ní. Torí náà mo rọ̀ wá, Alájà Abdulrahman Oríyọmí Hamzat, ẹ̀ ní lulẹ̀ o, ẹ̀ ní lulẹ̀ o. Àti ga ọ̀rọ̀run o, àti ga akọ̀rọ̀run o. Gbogbo ẹni tó bá ti ga, má máa ronú kẹ́ni tó ti ga ó ṣubú. Bí wọn náà bá ti ga, ọ padà ga. Tó bá ronú kẹ́ni tó ti ga ó ṣubú, ó ní tápòtì, ó ní tú àpótí. Àwọn kan ṣàlẹ́jì mi, kí ló kọ́ pẹ̀lú Àgbàlá Gabriel náà? Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló dá Muyideen àtàgbàlá Gabriel pọ̀. Tó tí wọ́n bá wá ròyìn pé lórí pé mo ń support Àgbàlá Gabriel, bóyá mo níyà kẹtọ́ lòun fi jẹ mí, fèmí lẹ̀, nothing concern you. Tí n bá dẹ̀ ní ẹ̀bùn tọ́lọ́ fẹ́ fún mi, nothing concern you, leave me alone. Don't threat yourself because of me. Don't.
Don't threat yourself because of me. Leave me alone. Torí náà, gbogbo àwa Kìrìsìtẹ́nì, ẹjọ́ ẹjẹ́ àṣẹ sùúrù. Àpótí ẹ̀rí, àpótí ẹ̀rí, ẹ̀mí ọmọ ńkọ́? Ẹ̀mí odidi ọmọ tó wéṣì ńkọ́? Kí lamọ̀ tọmọ yẹn náà fẹ́ dà lọ́la? Kí lamọ̀ tí ó jẹ́ lọ́la? Àrà wo lamọ̀ tí ó dà lọ́la? Àwọn wo lamọ̀ tí ó tún tarọ ọmọ yẹn náà jògo lọ́la? Ọlọ́run bá ní rọ́ àwọn òbí ọmọ náà lójú. Àwọn tó ṣẹ́kù, Ọlọ́run kọjọ kójú kún wọn pẹ́ fún wọn, kọ́nà tí wọ́n jèrè gbogbo àwọn tó kù àtẹ̀mí àti náà. Ọlọ́run má lu ọmọ pamọ́ wa lọ́wọ́. Ikú ọmọ, ikú ọmọ, ikú ọmọ, à ikú ọmọ àmọ́mọ́ yàyẹ̀ wẹ̀rẹ̀. Ikú ọmọ àmọ́ yàyẹ̀ ní wẹ̀rẹ̀. Ọlọ́run má pa wá fóbi wa, má lu ọmọ pa fáwa náà. Àlìwáládùn ṣe rù àbí ọmọ ní ìkọ̀kọ̀ òbí, ọmọ ní ìdùnnú òbí, ọmọ làṣírí òbí, ọmọ láyọ̀ òbí, ọmọ làgbéga òbí. Àìmọye òbí tí ò rí kẹ̀kẹ́ jẹ́nu ayé tó jẹ́ pé ọmọ ló gbé lárugẹ. Ọlọ́run jẹ́ gbogbo ọmọ wọn yà rẹ. Èèwọ̀ lámà tí ó gbé wa lárugẹ nú ọmọ. Kọ́mọ kẹ́kẹ́ fòsẹ́lẹ̀ kó kú. Bẹ́ẹ̀ di èèyàn gẹ́gẹ́ bá sọnù, èèyàn pariwo. Bẹ́ẹ̀ rí èèyàn bá sọnù, èèyàn lọ́gùn, èèyàn ké. Torí náà, Ajá Rahman Oríyọmí Hamzat tó ti bóde, ó ló ń tọrọ àforíjì. Nígbà tó dẹ̀ jẹ́ pé ti ń tọrọ àforíjì lé lórí kí nǹkan má bàjẹ́ ni. Wọ́n gbé case lọ́ọ̀dún ẹni. Tí wọ́n bá gbé case lọ sọ́dọ̀ ọlọ́pàá, gbogbo tí wọ́n bá mẹ́sẹ̀ ẹnìkan nu case pé ń bẹ l'Amẹ́ríkà, wọ́n á ní wọ́n máa bọ̀ Nàìjíríà. Ọlọ́run ní dà wá láàmú. Ẹ jọ, oníkálukú, ẹjẹ́ á lo ìfẹ́ kádẹ̀ bí ti ara wa. Èyí tí bá ti ń ṣe ọmọlàkejì rẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ, tó o bá gbé sí condition pé wọ́n ní í ṣe, wàá máa ń tọ́tọ́ àti ń tọ́ yẹ tó yẹ kó o sọ, wàá máa ń tọ́tọ́ àti ń tọ́ yẹ kó o ṣe, wàá máa ń tọ́tọ́ àti ń tọ́ yẹ tó yẹ kó o wù níwà. Ọlọ́run ní dà wá láàmú. Ọlọ́run insha Allah la quwwata illa billah. Olólùfẹ́ yẹ tẹ̀bìlẹ̀ wá sí ọ̀nà òdodo ti fi ékè kó máa dùn. Ọmọ bíbí ìlú Ìkúrè, ẹwú níwùn ní ẹwú fi lẹ́yìn mi fọ́nà mi, ẹwú tí ò ní fàbùjá lè kí ọmọ ẹnìkan. Èmi ò ní báyìí sí ìdí àbòsí, mi ì dẹ̀ báyìí criticize lórí ẹ̀sìn. Mùsùlùmí ní àfáà ni mí, màá polú ẹ̀sìn mi. Mo rí pásítọ̀ tí mo kọ́ ọmọ ẹ̀ ń kéwú. Àìmọye ọmọ babaláwo tó ti dàfá àgbà tá a kọ́ ń kéwú tó tún ti dọ̀kọ ẹlẹ́à. Wàláhì tàláhì súnmọ́bí láìlẹ̀ ní láìláì láwà. Ìfẹ́ lánàá kalẹ̀ tí wọ́n fi ronú àti fọmọ wọn sọ́dọ̀ wa pé ẹ bá ní sẹ́lẹ̀ yìí dàfà. Gbogbo yìí náà la ní kọ́ńkálùkù yẹn lọ lẹ́kọ̀ọ́. Ọwọ́ rẹ kọ́ ni kọ́kọ́rọ́ àlìjẹ́nnà wà, kọ́kọ́rọ́ náà sì sí lọ́wọ́ ẹ. Ẹni o rò pé ọwọ́ náà tó bá wà àlìjẹ́nnà, kí ló fi, kí ló ṣe, kí ló dẹ̀wò? Tó o bá rò pé yọ ọwọ́ náà tó lọ́n bá fi sálìjẹ́nnà sọ parẹ́ ẹ̀ torí ẹ̀ ni. Àlìjẹ́nnà tó dẹrù nípò ọwọ́ ta náà sọ fún ọ. Wọ́n tẹ́ pọ̀ wọ́n lálága nù ná. Ìwé elérè kéré sọmọ làkejì táníyàn rí ọ̀dà wèrè tára àdúgbò rí òjèrè ẹ, fámìlì òjèrè ẹ, bí rí òjèrè ẹ, nítorí ẹ̀sìn olórí burúkú tó ló ń ṣe yẹ̀yẹ̀. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ẹjọ́ Ajá Rahman Oríyọmí Hamzat, ètò jẹ́ ti ń bẹ̀. Tẹ́ bá ti rí pé case tóbi, case tóbi tó ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ gbìyànjú ẹ rí pé ẹ rí àwọn tí wọ́n bá jẹ́ leader department ẹ̀sìn yẹn, kẹ́ ẹ ṣàtúnṣe lábẹ́ aṣọ. Tí ó bá wá gba ṣíṣe ẹgbẹ́ ta. Sálámù alaykum warahmatullahi ta'ala wabarakatuh.